Arákùnrin kan wà, mi ò mọ̀ bóyá ti gbórúkọ ẹ̀ rí.
Ó kọ rẹ̀ tí jẹ́.
Wọ́n pè ní Àjàlólẹ́rù.
Àjàlólẹ́rù.
Iṣẹ́ fàyàwọ́ ló ń ṣe.
Àjàlólẹ́rù. Wọ́n gbọ́.
Arákùnrin ti pa mí sáyé, ó ti pa ìyàwó àti ọmọ.
Ọrìn ọrìn ọrìn.
Ẹ sà, èmi náà ti wádìí ayé, mo ti rìn jìnnà gan sà, àmọ́ lórí ọ̀rọ̀ yìí òun ni mo ti mọ̀ wípé ayé ò lópin.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí n bá wá wádìí ayé táyé ò lópin, táyé pin sọ́dọ̀ tèmi níbì kan, tí Àjàlólẹ́rù tó fi lè rí mi mú, mo mọ̀ kí ìbẹ̀rẹ̀ ayé ló máa jẹ́ lọ́dọ̀ tìyín sà. Ẹ jọ̀ọ́, mi ì fẹ́ kó jẹ́ bí.
Wọ́n jẹ́ kó mọ̀ wípé níbi títí ẹ̀ parí sí báyìí ń tàwọn èèyàn kan ti bẹ̀rẹ̀. Èyí tó ṣe yìí kù díẹ̀ káàtó, ó ti pọ̀ ju. Pélógìnní bá gàjà, ojú rẹ̀ àtólé àtókò,